Production.
Christmas don settle, ọkọ mi ti bóúnjẹ wálé, ọdún máa ti dùn. Kérésìmesì adú, Kérésìmesì adúpẹ́, Kérésìmesì adúpẹ́.
Káròdò kásùn kí lára alẹ́ fẹ́ jẹ́ ẹni tẹ́ bá ti débi iṣẹ́ ẹ máa fowóúnjẹ ránṣẹ́ àríkọ̀kọ̀ níṣẹ́ lálánú lẹ̀ lásán.
Ẹ̀rí kankan àbí kí ló tí ò ń wí ná? Àpò rice, semo, chicken èyí tí mo fi ránṣẹ́.
Àfìyà mọ̀dínà tọkọ wọn fowóúnjẹ ránṣẹ́, àpò rice, semo, chicken ṣáná fi ránṣẹ́.
Bàbá Mẹ̀dínà wo lẹ ló fo oúnjẹ ránṣẹ́ láìsí ike kan pálákí ká mo gbé dání.
Àṣọjẹ mi lẹ́sẹ̀, àṣọjẹ mi lẹ́sẹ̀ lẹ́tún fi ń lá mi lójú.
Àmúnibúni ẹran ìbíyẹ lásán sọ́kọlé léyìí mo mọ̀ pálákọ̀rí mo kú fẹ́ wo ẹ sọ pé ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Manjala Shorty.